Ìròyìn kárẹ̀ lọ́wọ́ ti tèmi eléyìí tó ń fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn mọ̀lẹ́bí àti gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ bíbí Ayílára nílùú Ògbómọ̀ṣọ́, àwọn náà ni wọ́n mọ̀ ti jẹ́ ó di mímọ̀ o wípé àwọn ò ní nǹkan kan ṣe pínrín bíi ti wulẹ̀ kọ́ mọ́ o. Ìmáàmù eléyìí tó jẹ́ ti ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní àwọn ò mọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ nídìílé Ayílára o. Kí ni tó fa ọ̀rọ̀ yìí àti pé kí ni àwọn ọ̀rọ̀ tó jẹ jáde, níbo ni wọ́n ti sọ ọ́ gan? Àdúpẹ́ ọ̀dà ìròyìn eléyìí tó ń tẹ̀ mí lọ́wọ́ òun náà ló ń jáde o láti ọwọ́ gbogbo ìdílé Ayílára eléyìí tí wọ́n wà nílùú Ògbómọ̀ṣọ́ o, níbi tí wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé bí ọmọ bó bá sun mékímí, wọ́n ní ewékewé òun náà ni wọ́n fi nu bí ó fi ṣègbọ̀nsẹ̀ ọ̀hún o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní àwọn ọmọ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹni tí í ṣe Imam Taliat nílùú Ògbómọ̀ṣọ́. Ìdílé Ayílára àwọn ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé ẹni tí í ṣe ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ìmáàmù Taliat Olùsínà Ayílára, àwọn náà ni wọ́n sọ wípé àwọn ọmọ ní nǹkan kan ṣe pẹ̀lú rẹ̀ àti wípé àwọn ò tiẹ̀ lè sọ pé bóyá àwọn tiẹ̀ bá tán bíi ti wulẹ̀ ọmọ lórí àwọn àtakò ohun ọ̀rọ̀ kò bá kùn gbé eléyìí tí wọ́n ní ó ń sọ sí Ṣọ̀ún tó jẹ́ orí adé tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè. Wọ́n ní bí ìgbà tí èèyàn bá forí ẹwà ọba igun gbàgede ni o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú ìròyìn eléyìí tó tẹ̀mí lọ́wọ́, níbẹ̀ ni ìdílé Ayílára ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Chief Imam ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ìyún ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ní ẹni tí ń fira rẹ̀ tí fi ń pe tí ò jẹ́ ni o, gẹ́gẹ́ bí ó ṣe ń lo orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ta ayélujára social media láti máa sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi eléyìí tí ò ṣeé máa gbọ́ létí sí orí adé tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ nìyún. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Ìbàdàn ló kọ gbogbo ìdílé, mọ̀lẹ́bí àti gbogbo ẹbí Ayílára, Ọmọọba Hasan Ayílára, òun náà ló fìdí ẹ̀ múlẹ̀ wípé Imam Olùṣínà òun náà ni ó ti mú àwọn akùdé kan eléyìí tó yẹ pé kò ọ̀rọ̀ eléyìí tí ò ṣeé máa gbọ́ létí, òun ló sì ti kó tó jẹ́ ọmọ ọ̀sán èyí tí kò ń pọ́npọ́n ń báyẹ̀ mọ́ bá gbogbo orúkọ eléyìí tí tó gbé lórí tí ń jẹ́ ìyẹn tó jẹ́ orúkọ ìdílé Ayílára o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ, wọ́n ní ìdílé Ayílára ò ní fìgbà kankan tàbùkù fún tàbùkù orí adé tilẹ̀ Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé àwọn wọ́n mọ iye pàtàkì ọba ní gbogbo ibikíbi, wọ́n sì máa ṣàpọ́nlé ẹ̀. Nígbà tí wọ́n ń tẹ̀ síwájú nínú ìròyìn eléyìí tí ń bẹ ní ọwọ́ ti tèmi o, wọ́n ní kódà kì í tún ṣe ìdílé Ayílára nìkan lọ́tàbùkù rẹ̀, wọ́n ní ó ti kó oríṣiríṣi rẹ̀, ó ti kó bá gbogbo mùsùlùmí eléyìí tí wọ́n ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́. Ọ̀gbẹ́ni tí ó ń sọ̀rọ̀ yìí ló kọ gbogbo ìdílé Ayílára, èyí ò ní Ọmọọba Hasan Ayílára o, òun ló fìdí ẹ̀ wá múlẹ̀ o wípé sẹ́rí ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n ní wọ́n fi wá ẹni tí ó jẹ́ ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi wá lẹ́nu wò, tó jẹ́ àwọn oníròyìn fi wá lẹ́nu wò, tó sì gbé wọ́n gbé ranran ó dé orí ẹ̀rọ ayélujára. Níbẹ̀ wọ́n ní wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí ń sọ o, nítorí pé àwọn ò tiẹ̀ lè sọ pẹ́rẹ́ bí ti wulẹ̀ ọmọ pé àwọn ò ríbi táwọn lè fi bọ̀ nínú ìdílé àwọn, kì í ṣe ìdílé àwọn òun ló ti jáde o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní ìdílé mẹ́fà àwọn náà ni wọ́n ń jẹ lèmọ́mù nílùú Ògbómọ̀ṣọ́, tó sì jẹ́ pé lọ́kọ̀ọ̀kan ìjèjì káwọn ọ̀kà lẹ́yẹ ọ̀sọ́kà Báńgó, Aláwìyé, Abógundé, Àdúnní àti ilé ìmáàmù tó fi mọ́ ìdílé Ayílára gangan. Wọ́n wá ní sẹ́ẹ̀rí ẹni tí ó ń pera rẹ̀ ní ìdílé Ayílára yìí tó jẹ́ ìmáàmù àgbà fúlùú Ògbómọ̀ṣọ́ kìí máa sára àwọn bíi ti wulẹ̀ ọmọ, nítorí pé gbogbo nǹkan eléyìí tó ń fi gbogbo ògbà dálẹ̀ òun náà níbi kéèyàn máa dúnkòokò mọ́ ọba. Wọn ní sọ́sẹ̀ gbọ́ létí, wọn ní kò tún mọ lórí ẹ̀ nìkan, òun fi dé ó ń dúnkòokò mọ́ gbogbo àwọn olóyè eléyìí tó jẹ́ ti ìlú Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú ìròyìn eléyìí tí ń bẹ ní ọwọ́ mi. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí gbogbo akitiyan eléyìí táwọn oníròyìn ṣà láti lè bá ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, bí wọ́n ṣe pe aago rẹ̀ tó rí aago òun kò fi bẹ́ẹ̀ kọjá geere. Já máa sẹnu ní dédé síbí lórí ìròyìn tó ẹ̀yin oníẹsẹ ọlọ́bẹ̀ ẹsẹ̀ ẹ̀ṣẹ̀ bá fìfẹ́ jẹ́ láàárọ̀ yìí náà, ẹsẹ̀ ẹ̀kọ́ àìbínú ló kọ olóòtú ìròyìn eléyìí tí
Ayọ̀ ọkùnrin Ọládipúpọ̀ ni.
Abdulfatai Sọ̀rọ̀dín ló kọ ti tèmi.